A DNA. All of them are just saying rubbish, and all of these are a company, I mean, a group of Yoruba women that we are claiming that we are the one that has culture, that we honor culture above all, I mean, amongst all other ethnic groups. So sad. So sad. The one that got me so amazed, I am actually, when I get to see comments, they talk about social media. If you are not that kind of person that can accommodate insults, that then you cannot be a social media person. Not that it really, really counts. Not that. But you want to see what are they commenting on. The things that they are commenting on, are they the truth? Ìyí tí wọ́n sọ yìí, ṣé òtítọ́ ni? Can you imagine? Is it the truth? What narrative is this girl selling to you that you are supporting her blindly? Can all these women not say, fine, your husband, you may not know what are cost, I mean, what are taking him out. Oh, mọ bó ṣe kú, yes. Ṣùgbọ́n tọmọ tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ yìí ń kọ́, how are you going to justify? Àwọn èèyàn, so ó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, àtọ̀ àwọn ọkọ yín kọ́ ló bí àwọn ọmọ. So ajẹgbodò ní gbogbo yín, ẹ̀ ń wẹ́ ní kúnra ni. Ó ṣe mí láàánú wípé ìran Yorùbá la ti rí irú ìṣe yẹn. Ah ah. Ó jẹ́ nǹkan tìjú. Yorùbá ò lè jalè tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣebí ọ̀dọ̀ wa ni nígbà nínú àwọn àṣà ìgbà àtijọ́ tó ti kú, wọ́n máa kó àwọn ọjà wọn síta, owó tí wọ́n á máa tà wọ́n á fi lé. Ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ mọ́ sí i? Wọn ò tó bẹ́ẹ̀. Ẹ sọ pé ní gbogbo ẹ̀yà, ṣùgbọ́n ọ̀dọ̀ wa ló ti bẹ̀rẹ̀ olè jíjà, olè jíjà. Àwọn òbí gan fúnra ara wa àfi ìpìlẹ̀ kan tó da lélẹ̀, kí làwọn ọmọ wa fẹ́ dé bá? Ó jẹ́ ó yà èmi lẹ́nu o. Ọ̀làjú aníṣẹ́ ẹ ìṣẹ́ wà ń bẹ̀ àbí kí ni? Rárá rárá, ká mú gbogbo àwọn obìnrin tó wà nínú ìrìn àjò yìí, kò sí kankan nínú wọn tá a lè ṣe àrítọ́ka sí ẹ̀ wípé "Ah, eléyìí àtàbúrò ìyá ni o." Ah, àwọn àbúrò ìyá méjèèjì, àbúrò ìyá omidan oníbàálẹ̀, àbúrò ìyá Mohbad, gbogbo wọn pátápátá, ẹ lè sọ wípé ẹnìkan níbo ní kí náà ṣe, kí ni gbogbo ẹ ṣe rí bẹ́ẹ̀ yẹn? Ǹjẹ́ a lè tún rí tún mú? Can there be, ṣá lè rí mú? Ó jẹ́ nǹkan tó tẹ̀mí fẹ́ ìbéèrè fún pé can it be corrected anymore at all? Because it's something that is amazing to me. Tí irú eléyìí bá ṣẹlẹ̀ láàrin àwọn ẹ̀yà Ìgbò, kò tiẹ̀ lè ṣẹlẹ̀ gan. Kọ́ lọ bèrè lọ́wọ́ ìyàwó Junior Pope, àbí Junior Pope àbí John Paul lórúkọ bọ̀bọ́ yẹn ń jẹ́, èyí tó kú sí ibi tó ti lọ ṣeré lórí omi. Gbogbo àwọn ẹbí ọkọ ẹ̀, wọ́n á ti múrun ẹ̀, wọ́n á ti fa, wọ́n á ti ẹ tó jẹ́ pé ọmọkùnrin làǹtìlanti mẹ́ta ló bí fún wọn, kò lè jókòó ti ogún yẹn kó máa nawọ́ sí wípé òun láláṣẹ lórí ẹ̀ láéláyé. Èyí tó máa jà, èyí tó máa mú, bóyá wọ́n ti, bóyá ọkọ ẹ̀ ti ṣètò ẹ̀ fún lókèrè ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan kan wà tó jẹ́ pé ó hàn síta, if anything, they will take it from them. But láàrin wa ní Yorùbá, we have the liberty. How can a daughter-in-law be subjecting her parents-in-law to so much hardship and poverty and lord herself over them when she knows that the child she's claiming to have for them does not belong to them, and people are still supporting her? Why can we not tell the truth? Kí ló dé tó jẹ́ pé a lè sọ òtítọ́? Ah, ó yà èmi lẹ́nu o. Nínú ìrìn àjò a tún wá dẹ̀ lè rí àwọn kan tó wá lè dúró tó jẹ́ pé wọ́n sọ wípé ẹ ó dáa bẹ́ẹ̀, àdòǹkí àfọ̀bẹ́làdí àkútúkú tó ẹ̀ lọ́nà ọ̀run ẹ́ àtàwọn àwọn ọkùnrin náà wà bẹ́ẹ̀.
Níbi tá a bára wa, ẹnìkan sọ wípé ìṣẹ́ ẹ mo gbà, ẹnì míì sọ pé ọ̀làjú ẹ mo gbà. Kí ló tún bọ́ sọnù bẹ́ẹ̀? Ṣé láàrin wa, Yorùbá ló ń forí tì, àwọn ló ń forí tì, torí pé nígbà ayé àwọn ìyá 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 mi ni mo máa sọ. Bàbá mi níyàwó méjì o, ilé olórogún mo sì wá, ṣùgbọ́n ìyá ìyá mi nìyálé bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n nígbà ìyá ìyá mi, bàbá tó bí bàbá mi yìí, tó bí màmá mi, ìyàwó mẹ́rin ni wọ́n ní. Àwọn ìyàwó yẹn dẹ̀ jọ ń gbé lálàáfíà bọ̀. Nísìnyí ó ti wá wálẹ̀. Nísìnyí tó wá jẹ́ wípé olóbìnrin púpọ̀ wá sí mọ́, àwọn obìnrin ò tẹ̀ wá mọ̀ wá hù mọ́. Àwọn ló wá ń bẹ́ kàkàkiri, tó jẹ́ pé wọ́n lọ kàkàkiri tó sùn àti lájọṣepọ̀ pẹ̀lọ́kùnrin ilé, lájọṣepọ̀ pẹ̀lọ́kùnrin yẹn. Àwáwí dẹ̀ pọ̀, wọ́n á tún wá máa ṣàwáwí, a lot of excuses. You all heard the story of that lady that was brought to Kokoro Alate, four different children, and she's living with a man for 16 years, and none of the child belongs to the man until the man went to do DNA.
Edo State governorship election is
Ah, God will have mercy o. I am just amazed. Comment àwọn online mothers. Network kò dáa àbí kí lẹ sọ? Mi ò gbọ́ yín o. I hope you are hearing me. Ẹ má bínú, are we still together? Abẹ́ ẹ̀ tún gbọ́. Mo kàn ń sọ ni, I am just amazed at the decadence amongst the Yorubas. Thank you, God bless you. Ipe nǹkan tìjú, àwọn nǹkan tí ò yẹ ká máa gbọ́. Tá a bá sì rí ìyá láàrin wa tó jẹ́ wípé àwọn ọmọ wa obìnrin, àwọn ọmọ wa ọkùnrin, a lè mójútó. A sọ wípé a lè kó gbogbo ògo yẹn já, ṣùgbọ́n à gbìyànjú tiwa nínú ẹ̀. À á rí mọ̀ wípé gbogbo nǹkan tó yẹ ká lè gbé ìgbésẹ̀, à á rọra máa ṣe. O ò lè sọ wípé o fẹ́ kọ́ ọmọ kó jẹ́ wípé ìwà tiẹ̀ gan pàápàá ò ṣe rí láwùjọ, torí pé ó máa padà hàn, òun náà la máa rí kiri náà. Èmi ò mọ̀, ó jẹ́ èmi ṣáà mọ̀ wípé wọn ò ní sọ bẹ́ẹ̀ nípa tèmi ṣá, wípé mo kùnà iṣẹ́ ọmọ mi è ní wípé mo ti kógo ẹ̀já, ṣùgbọ́n màá gbìyànjú tèmi tí mo lè gbìyànjú ẹ̀. Ẹ jẹ́ àsọlé ká máa lọlé. Ẹni tó bá ní tó fẹ́ sọ.
Ẹ kálẹ́ mà.
Máa sọ lọ́jọ́ míì.
Ẹ kálẹ́ mà o.
Ẹ mà kálẹ̀.
Yeah, ẹ kálẹ́ gbogbo èèyàn tó wà lórí platform o.
Anybody that wants to speak English, kó sọ o. Because everybody is here.
Because I just want to talk about the cultural part that you spoke about. There is nothing wrong with Yoruba culture. I'm going to tell you for free. Ní outside Tawayi, they respected our culture so much. Tó bá rí wa, the way we talk, okay, I could remember last week, Friday, mo jáde lọ, mo lọ sí African store kan. On getting to that African store, I wasn't supposed to be at that African store, but mo ṣáà yà ń bẹ̀, I just wanted to get some things. So ìgbà tí n débẹ̀, mo discover pé, ah, iṣu wà. Iṣu yẹn bẹ̀rẹ̀, ó níbi kan tí máa ti ń order ẹ̀, tí máa ń order ẹ̀. After tó bá gba gbogbo owó tí wọ́n máa gbà, wọ́n á tún ṣe gba $30 tó máa fi bá mi gbé wálé. And it is still the same thing pẹ̀lú ibi African store tí mo lọ. So I decided to get that stuff. Mo ṣáà get àwọn nǹkan yẹn. Ó wá kú kí n máa padà lọlé. The woman was now like, "Ah, ẹrù yìí pọ̀, báwo lẹ ṣe máa ṣe máa pe Uber ni?" Mo ní mo ò pe Uber, pé máa wọ bus ni. She was now like, "Ah, ẹrù yìí pọ̀, ẹ jẹ́ n pèèyàn kan bóyá ó lè wá gbé yín." Wọ́n ṣáà pẹ́ nìyẹn ṣá, ẹnìyẹn lòun ò wà available. So woman kan wá wà ń bẹ̀. The woman was just looking at me. Yes, she's from Nigeria, but Igbo àbí àwọn South East side yẹn ṣá ni woman yẹn. And the woman was like, "Ah, pé kí n má worry, Ipe òun máa gbé mi délé. I don't know if the woman is, bóyá age mi ni woman yẹn, bóyá ó jù mí lọ, bóyá mo jù lọ, though she is huge, but I almost knelt down. I almost, ó wá sáré dì mí mú, ó ní ṣe, ó ní ó wá sọ, ó ní ó dà yín pé ṣẹ̀ṣẹ̀ dé Canada ni. Mo ní no, mo ní yes, wípé it's just 2 years plus, wípé kí ló ṣẹlẹ̀? Ó ní báwo ni màá ṣe kúnlẹ̀ fún un pé no, má sọ pé Áfíríkà ni wá, nǹkan tó bá yẹ ló yẹ, Áfíríkà ni wá. So bó ṣe ń wà mí lọ, èmi nìkan kan ló gbé, right, tó ń wà mí lọ, ó kàn wo glass yẹn nígbà tí màá bọ́lẹ̀. Ó wá ní, "I'm sorry o, I just want to ask, are you a Yoruba person?" Mo wá ní yẹ. Ó ní, "Oh, that's why it's like that." So wọ́n sì mọ̀ wá pẹ̀lú àwọn ìwà yẹn, culture yẹn. Àwọn èèyàn ló sọnù, culture kọ́ ló sọnù. Àwọn èèyàn ló sọnù, culture kọ́. There is nothing wrong with Yoruba culture. Yes, alábòsí ni Yorùbá, alábòsí ni Yorùbá, but culture Yorùbá ò sọnù. Àwọn èèyàn ló sọnù, àwa culture kọ́. And we will not, àní ṣaláì má máa ránra wa létí pé ọmọ ègbé ò ní ṣaláì má ṣègbé. Ẹ fẹ́lí àwọn èèyàn máa ń sọ pé Nàìjíríà ò dáa, society ò dáa, society ò dáa. Our society starts from our home, the way we can manage our homes. Bí mo ṣe wà yìí, there are so many things my children are doing tó wà ní, wọ́n wà ní Nàìjíríà tó ń ṣe tó ẹ pé tí má rí, tí má bẹ̀rẹ̀ sí pa, people always tell me pé má pariwo. The only thing is má bá wọn sọ̀rọ̀ with time, tó bá ti ń wálé, wàá engage wọn and all that. But àwọn parents mi, they just want to take from their children. Wọn ò fẹ́ mọ̀. Okay, ṣé ọmọ tó ti kúrò nílé láti 14 years ní ká sọ? What do you expect of that kind of a child láti age 14? For crying out loud, orú ọmọ yẹn máa mówó wálé, o dẹ̀ máa gbà á. Àwọn lára àwọn influencer, ah, ṣé Pella ni ó dẹ̀ pé Pella, bọ̀bọ̀ kékeré kan tó máa ń ṣe skit yẹn, Pella yẹn, nígbà tó ra mọ́tò fún ìyá ẹ̀, ìyá ẹ̀ pariwo, woman yẹn ò gba mọ́tò owó yẹn lọ́wọ́ ẹ̀, kò gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀. So àwọn òbí sì wà. I know ọmọ yẹn need a whole lot of explanation fún ìyá ẹ̀ kí ìyá ẹ̀ tó lè believe pé kò jí owó tó fi ra mọ́tò yẹn, because ìyá ẹ̀ pariwo síta pé òun ò ní gba mọ́tò yẹn lọ́wọ́ ẹ̀, pé bo ló ti rí. So àwọn tó sì dá sí wà, àwọn tó sì dá sí wà, but for that omidan oníbàálẹ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, like I sang bóyá 2 days ago or so pé àrífín ńlá, àrífín ńlá, ogun ayé ń gbé ogun ọ̀run ní ìjà, ẹ wo àrífín ńlá. A máa a fẹ́ wọ ẹni tó máa borí, ìkan ṣá ló máa borí, ìsídà kọ́ ló ń borí àbí táwọn borí, ìkànnì méjèèjì ló máa borí. Àfi tọ́lọ́run bá ti ń wà lẹ́yìn alábòsí nìkan. So kò sí ìran tó ṣe culture wa, mummy, ẹ má worry, àwọn èèyàn nìkan ṣe culture náà, Yorùbá kọ́. Ẹ ṣé mà.
Yes, who else is saying anything else? Please.
Can I say something?
Yes, that's why we are here, mommy.
Okay. I know I can pick some few things, not all, but I just want to. Good everyone.
Mummy, I would like to be in the comment section. Ẹ má bínú mà, mo fẹ́ wà ní comment section. Olóyìn pé àwọn kan wà mẹ́ẹ̀, mo rí "Only God can do it" or something. Maybe so that she can come and say her own.
That's okay.
Sister Martino, Sister Abimbola, Sister Unstoppable, Sister Busola, Sister Blessed Accountant, and Mrs. Osahe, and Oluwa Darasimi. And God bless you. Good evening, everyone, and good afternoon, good morning, wherever you are. And I greet everyone. I like I always said, that I always appreciate Yoruba people are the most respected people in Nigeria. And for me, I grew up in a family that we respect elders. We don't call our seniors by name. It's like, like Yoruba, I'm from Edo. My parents are from Edo, but I was born and brought up in the North. We all grew up in, I speak Hausa even more than my language. And So I respect, we grew up respecting elderly people. When I got married, when I kneeled down to greet my sister-in-laws, actually, when my sister-in-law came to Nigeria for a wedding, she could not believe it. Actually, my husband is not from Nigeria. So, and she was surprised. She said, "No, no, no, don't, we don't, it's only God that we can kneel down to greet." Then we came, anytime we came Europe for holiday, my mother-in-law, I kneel down, my two legs. I kneel on my knee and I greet. She will say, "No, no, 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 we are of the same age. It's only God," because they were Christian. "It's only God that we can kneel down to greet." And she would get upset. And she said, "We are the same age mates because we are 90s." This is somebody who senior me by maybe, I think, about 50 years. She said we are the same age group because I'm born in 90s and she was born in 90s. She will say, "No, it's only God." But I would, on my two kneel, I will kneel down and greet her. And finally, my husband has to call the mom, say, "Look, she's a Nigerian woman. That's how she's been brought up. She cannot stop it." And so that love, everybody, so they could not stop me because it's part of me. That's how I've been brought up from my family. In essence, what I'm trying to say is that I think depend the family, the way the Yoruba, like I always say, they are the most respected people that respect family, in-laws. So it was a surprise for me to hear Cynthia insulting the father-in-law that she said is the son that disvirgin her. I could not believe. Even other tribe that they don't respect elderly, I don't think they can even do so to their father-in-law or even to their sister-in-law. So I would say Yoruba still have it, just that we lost it as parents. We just lost it as parents. We just even here in Europe where I am, I found out that even we as African, the blacks, they are now even worse than the Western European here. They overdo things. You marry from Nigeria, you bring the women here, they want to dominate their husband. Every little thing they get upset, they call police for their. I'm sorry, I'm not saying both of them are bad, but at least they over because women here have more priority than the men. So they kind of overuse that priority, dominate their husband. For me, I told my husband, my late husband, my husband is late. I told my husband, I took the best, the good things of Africa, of Nigerian values, and I added it to my marriage. And from that, even my husband does not call his sisters by name. She called them auntie. And he was the last born. They were three. He called them auntie. I call them auntie. So I think I just pray that we as a parent, please, we should sit our children down, educate them, because that is in those days. When you sit, you just even open your legs. You see your parents, your mom or anyone, not even related to you, it will tell you sit properly. As a girl, you are not supposed to just sit carelessly.
Exactly. You correct them now, their mothers will be, they will have a scuffle with you.
Yeah. You go to school, you come back, they see even pencil or any book with you. They will ask you, "How many pencil, how many pen do you have?" They will question anything. But these days, no, they don't even bother. So it's like we as a parent were even encouraging our children to do things they are not supposed to do. Okay, see what Cynthia now. I can't imagine that if women coming out, they know the truth, they know the fact. Is it because of monetary gains?
It's like we are so inbound with anything, money, if anything, that you want, it's about just money, financial gain. We try to cover the truth instead of talking to our children. We know that this lady, this is what she did, but because of the monetary gain that they are gaining, they are trying to cover even as parents. So I would still say that Yorubas, their culture is so rich. Everybody's culture is so rich. Even the Hausas, everywhere where I was born and brought up, even the Igbos, we all have culture. But where I'm saying that respect, Yoruba is the best, but they've lost it totally. And it's not because the culture is still there. It's parents. We parents, please, we need to. I cannot just believe that even those who are even supporting this, what happened, they are the Yorubas. That's what is hurting me. That's giving me pains.
That is what I actually, that was what brought this topic up. Because there's this particular lady, you will see that for you that are very familiar with comments and all of that, when you see video, because they pass a lot to me. People think that, okay, fine, this person is a host, and okay, fine, she would like this. After, you see, I started telling them, see, please don't say, because there are certain comments that I will see, and I'll be like, do they understand what we are saying? It's not as if anybody wants Cynthia dead. For Christ's sake, no. But the height they took this matter to is too much. Too much. Too much. The Alobas suffered so much.
So much.
The calamity, the casualty is too much. And what now expanded it is the number of persons supporting these people. You will see, and they are female oh, and they are Yoruba. For some of you that are very, very familiar with live streams like this, there used to be one guy to support Amo. This person that is F Cube, I said I saw her page, I'm shocked. These are not small, small children, Agbalagba. And I asked why. Can you not see? If this happens to you, how are you going to feel? We are not.
Tó bá ẹni sùúrù, ṣúgà ní sùúrù, ṣúgà ní sùúrù, ṣúgà ní sùúrù, jẹ́ kí n sọ̀rọ̀.
Ṣúgà ní sùúrù náà.
Sùúrù, what is it now?
Ah, èèyàn sọ̀rọ̀ tó dẹ̀ ń wọ ọpọlọ èèyàn, ẹ̀ dẹ̀ tún jáwọ́ sínú ẹ̀. Ah,
Máa sọ fún, mo sọ fún kó lọ ṣe DNA ọmọ yẹn. Tó bá ṣe, àwa tá máa tẹ̀lé máa pọ̀, a máa tẹ̀lé tá máa bá ṣáwọn èèyàn lẹ́wọ̀n. Bẹ́ẹ̀ tí now òun kò wá fún wa lọ́rọ̀ sọ, kò jẹ́ ká lè rán àwọn èèyàn lẹ́wọ̀n. Kí ló ń hide? Kí ni Wùmí hide? Èló ẹ sọ fún mi, 80% àwọn èèyàn tó wà lẹ́yìn bàbá lẹ́yìn tí Wùmí bá ṣe DNA.
Ìwọ tiẹ̀ ìwọ ní lárí oní sense.
Wait, Papariano, please. Tí 80% àwọn èèyàn tó wà lẹ́yìn bàbá lẹ́yìn tí Wùmí bá ṣe DNA, wọ́n máa tẹ̀lé Wùmí, wọ́n máa bá rán àwọn èèyàn lẹ́wọ̀n. But kí ló dé tí Wùmí ò ní Ẹni sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà.
Ẹni sùúrù, Ṣé mọ̀ pé ó ti wá kọjá level yẹn? Okay.
Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ náà. Let me talk.
Let her speak and loud now.
But now
Ẹ̀yin náà lọ sọ pé kẹ́yẹ́ ká gbọ́ra wa yé, ẹ ká gbọ́ra wa yé náà.
But now, why tí òun náà jáde kó lọ ṣe DNA yẹn káwọn ọmọ Nàìjíríà lè bá rán a lot of people lẹ́wọ̀n? Why? Ọmọ Yorùbá ni ní ilẹ̀ Yorùbá, tí wọ́n bá accuse obìnrin ní irú accusation yẹn, ó gbọ́dọ̀ jáde kó wẹ ara ẹ̀ mọ́. Nítorí pé kí ni? Nítorí ọmọ ẹ̀, number one. Nítorí ara ẹ̀, ọmọ kékeré ni, ọmọ kékeré ni, ó kéré, she just 24 years old. Ó gbọ́dọ̀ lọ fi ọkọ mi torí ibi tó ń lọ, torí ọjọ́ iwájú ara ẹ̀. Now, nígbà tí kò ti now tí kò wá refuse láti jáde yẹn, ó jẹ́ kí èlọ́tọ̀ kan máa fura sí. My dear sister, now, ṣe ẹ mọ oríṣiríṣi narration tó ti jáde lórí ikú bọ̀bọ̀ yìí? A lot of things, stories ló ti jáde. Àkọ́kọ́ gbé pé bàbá yẹn lọ sin ọmọ ẹ̀ láàyè. Ẹ̀gbọ́n Wùmí jáde fún bàbá.
Ṣe jẹ́ ká handle ẹlẹ́yẹ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ sí nǹkan tẹ́ ẹ sọ yẹn.
Ó yá, mo ti dákẹ́.
Kẹ́yìn náà reason pẹ̀lú mi.
Sherry, when Baba came out, the gbasgbos, the my child died mysteriously and everything came out too. Wunmi, like you said, ọmọ kékeré ni. Ká sọ pé 24 years then, or kó ṣe pé 24, or bóyá ó máa pé 24, 24 years. Ṣé mọ̀ pé òun náà lágbà nínú ilé wọn nígbà tí ó kú, irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, àwọn àgbà nínú ilé wọn á dìde. Wọ́n á dìde pẹ̀lú ìyá ẹ̀, wọ́n á dìde pẹ̀lú bàbá ẹ̀. Wọ́n wá rí i pé bàbá gbọ́rọ̀ gbígbóná wá pé go and do DNA, ọmọ àlè lọ́mọ yẹn. Ah ah, tó bá jẹ́ bí èèyàn náà, èèyàn á sọ fún pé kí bàbá yẹn ṣe nǹkan tó bá fẹ́ ṣe, ọmọ yẹn ń ṣọmọ àlè. Ṣé ẹ̀ mọ̀ pé ọmọ àlè nígbà tó bí yín? It's just normal thing. Ṣé rí Wùnmí, kékeré ló lè ṣe. Tó bá jẹ́rú ẹbí tèmi ti wá o, Ọlọ́run má jẹ́ kí n rí wàhálà o. Èmi ò tiẹ̀ lè sọ̀rọ̀, wọn ò ní gbà. Ṣé máa àwọn mùsùlùmí tó ṣe pé ọ̀gá, àwọn mùsùlùmí tó ṣe pé rank wà nínú wọn, báwa ṣe rí nìyẹn. O ò lè kórí èèyàn kan lọ sórí ẹnì kejì. Ẹ má gbàgbé pé ọmọ yẹn á deal pẹ̀lú mọ̀lẹ́bí títí ẹ̀ láti dá yín lóhùn, á deal pẹ̀lú mọ̀lẹ́bí tọkọ ẹ̀ láti dá yín lóhùn, á wá tún wá deal pẹ̀lú èrò ọkàn tara ẹ̀. Àárín méjì mẹ́ta ló wà, ọmọdé dẹ̀ ni. Òkè ká ló wá ti wá bínú gbà yẹn, ó lóhùn ò ṣe. Later, kọ́rọ̀ lè yanjú, ó padà wá, ó lóun máa ṣe bó a gba ọ̀nà òtítọ́ láti jẹ́ pé kọ́mọ yẹn lọ ṣe. Ṣẹ́rí tí ó bá jẹ́ pé wọ́n ṣe bó ṣe yẹ kán ṣe tẹ́lẹ̀ ni, ìgbà yẹn náà ti gbé lọ court pé, ah, this is the reason we want this girl to do this thing. Ṣé mọ̀ pé ọ̀rọ̀ yẹn á ti níyànjú dáa ju bó ṣe wà yìí lọ? Bó àwọn àgbàlagbà àárín wa náà, wọn ò tún wá fi tàgbàlagbà ṣe é, àwọn náà wá tún fi tọmọdé sí i. They actually messed the case up by themselves. I will tell you, it's not only Wunmi that is at fault in the request for the DNA, the denial for the DNA, and now in the way of getting the DNA. A lot of people are at fault. Now, the Wunmi now, she has agreed. Now she agreed that she's ready to do it. So I think that DNA kò yẹ kó bí wa nínú mọ́. We should not even get upset because of that, because it's beyond the level we are seeing paraphrase outside here. It's beyond that level. It's like we are seeing the face. We are not seeing the deep, deep, deep inside. I see parents, I see people that will stand by their daughter. Wọn bí mi dá níbi tí ìyá mi àti bàbá mi bá ti ń sọ̀rọ̀ kí n sọ̀rọ̀. Tí ìyá mi bá sọ pé o ò ní ṣe, mi ò lè ṣe. Tí bàbá mi bá ní lọ jókòó síbẹ̀ yẹn, wọn bí mi dá. Ọkọ mi nìkan ló lè tún sọ pé yá dìde. So ẹ jẹ́ káwa náà ro, torí mo try láti ní open mind bí Papariano ṣe máa sọ, ẹ jẹ́ káwa náà wo gbogbo àwọn nǹkan kéékèèké tó so mọ́ ọ̀rọ̀ yìí. And ó ti agree nísìnyí pé ó máa ṣe.
Mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, ẹ sọ̀rọ̀ kan sìn. Ẹ ní bí bàbá ṣe béèrè DNA, òun ló fà á tí ó fi sọ pé òun ò ṣe é. Báwo ni bàbá ṣe béèrè DNA? In what way?
Bàbá nìkan o, ṣe mọ̀ pé kò ń ṣe bàbá nìkan, àti bàbá o àti Nigerians o, à lẹ́tọ̀ọ́ báwa Nigerians ẹ̀ ṣe kọ́kọ́ á ń dùn ẹ̀ tá a da gbogbo ojú ẹ̀rú papọ̀ kò dáa. Àwa gan wàhálà tá à ń fà sí case yóò ju ti àwọn tó wà nínú ilé yẹn gan lọ. Àǹtí mi.
Àwọn Nàìjíríà wo ni ò lẹ́tọ̀ọ́? But Mohbad lẹ́tọ̀ọ́, Mohbad lẹ́tọ̀ọ́ àti kú fọmọ ọlọ́mọ, àbí Mohbad lẹ́tọ̀ọ́ àti kú, but DNA ni ò lẹ́tọ̀ọ́.
No, ẹ má sister White, don't mix it up. Don't mix it up.
Àǹtí ẹ̀ wẹ́ sí mi jàre.
Wise, don't mix it up.
White Mary, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ wọn. Mo béèrè lọ́wọ́ yín. Ẹ ní ọ̀nà tí bàbá gbà láti béèrè DNA. Ọ̀nà wo ni bàbá gbà láti béèrè DNA?
Ok, orí social media lèmi ti rí o. Orí social media ni mo ti rí báwọn èèyàn.
Orí social, ẹ máa gbọ́, orí social media kọ́ ni bàbá ti béèrè lọ́wọ́ ẹ̀ o.
Ẹ bó ṣe pé bàbá lè lọ bá wọn ṣẹ́rí kò bá wá tẹ́ ká ní pé bàbá lọ bá wọn lọ wọn.
Ẹ máa gbọ́, Àǹtí, àǹtí, àǹtí.
Mo ń gbọ́ yín mà o.
Àǹtí, now ẹni bí bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn, mo rí i pé mùsùlùmí ni yín.
Yes. Bẹ́ẹ̀.
Ọmọ tó bí nílé mùsùlùmí ni yín. Èmi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, alájà ni mí, mùsùlùmí ni mí. Now, kò sí bó ṣe fẹ́ rí, kò sí ọ̀nà kan fẹ́ gbà béèrè DNA lọ́wọ́ obìnrin Ní ilẹ̀ Yorùbá, especially tí ọkọ ẹ̀ bá kú, tí wọ́n ń béèrè lọ́wọ́ ẹ̀ pé irú ikú wo ló pa ọkọ ẹ̀, ìwà àtọkọ ẹ̀ lẹ́jọ́ wà nulẹ̀, lẹ́jọ́ sùn, lẹ́jọ́ jí, tí ò wá ní kókó àlàyé kan láti ṣe fún ọkọ ẹ̀, irú obìnrin bẹ́ẹ̀ kò sí bí wọ́n ṣe lè béèrè question lọ́wọ́ ẹ̀ tí wọ́n ṣe béèrè o. Kò sí bí wọ́n ṣe lè béèrè DNA lọ́wọ́ ẹ̀ nírú ẹni yẹn tí wọ́n ṣe béèrè o.
Ó yé mi bọ̀ wọ́n láti aláìsí mọ́bìlá ìlànà sílẹ̀ wà. Mo fi Ọlọ́run Olódùmarè lónìí.
Ẹ máa gbọ́.
Ẹni sùúrù.
Ẹ máa gbọ́, ẹni
Mùsùlùmí kankan ò ní mùsùlùmí nǹkan yẹn ò lè dé bá mùsùlùmí kó wá rí bẹ́ẹ̀ yẹn. Àwọn àgbà nínú àwọn àgbà nínú ẹ̀sìn, wọn á ti bá àwọn méjèèjì sọ̀rọ̀.
Ẹ máa gbọ́.
Èmi ò fẹ́ sọ pé ẹ̀sìn kan ló fà á tó fi rí báyìí o, torí ọkọ mi Christian.
My dear My dear sister.
But èmi sọ fún yín pé nínú ìran mùsùlùmí, nínú ìran mùsùlùmí o, kò ní gbọ̀nà bẹ́ẹ̀ yẹn lọ.
My dear sister.
Ṣé ẹ rí, tó bá tẹ̀ jẹ́ mùsùlùmí gan, wọn ò lè láyé láyé ṣe fún ìbáwa náà láwọn èèyàn tó kú, àwọn ìyàwó wọn gan, wọ́n tún mọ̀ gbé wọn gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ ní àìmọye tó ṣe pé ó wà nù ilé, kò tètè pèrò kó tó di pé ó kú, kò mọ bó ṣe máa ṣe mọ́. Ọlọ́run ní jẹ́ ká rógun pé èèyàn fẹ́ kú. Gbogbo nǹkan tó ń ṣèyàn á dàrú ni, kò lè ronú bó ṣe yẹ kó
My dear sister, ẹ jẹ́ kí n béèrè, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n béèrè question kan lọ́wọ́ yín. Náà nísìn, nígbà tí Mohbad Tí bàbá Mohbad
Kí làwọn àfa wa ń ṣe nígbà tí Mohbad kú? Kí ni wọ́n ṣe ń bẹ̀?
Nǹkan kan náà ni gbogbo wa, Ọlọ́run ní gbogbo wa sí.
Wọ́n wá fáwọn abẹ́, wọ́n dẹ̀ wá wẹ̀.
Tó yẹ wọ́n ni, tó yẹ wọ́n ni.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé mo lè ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ má mú ẹ̀sìn wọ̀, ẹ má yẹ ká mú ẹ̀sìn wọ̀, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká mẹ́sìn wọ̀ torí Ọlọ́run.
Ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀? Ẹ jọ̀ọ́.
Bẹ́ẹ̀ ni mà.
Abẹ́.
Ṣé kí n sọ̀rọ̀?
Mo rántí pé kì í ṣe bàbá ló béèrè DNA lọ́wọ́ Wùnmí o. Ṣadé, àbúrò mọ́mi Mohbad, said a ti sọ pé kó má post ọmọ yẹn, àfìgbà táwọn team ẹ post ẹ tí gbogbo Nàìjíríà wá ń drag ẹ fún DNA. Ṣe understand? It's not bàbá. Bàbá kọ́ ló béèrè DNA lọ́wọ́ Wùnmí.
Ó yé mi bọ́, ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Ṣé rí gbogbo ọ̀rọ̀ yẹn?
Nigerians lọ béèrè, lọ request fún.
Gbogbo ọ̀rọ̀ yẹn, ìtara ìtara náà ló mú Nigerians àti Nigerians o àti àbúrò bàbá Mohbad o.
Sugar, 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 ó mọ nǹkan yẹn, sugar. Wùmí ló gbé ara ẹ̀ síta. Torí ìgbà tí wọ́n béèrè lọ́wọ́ Wùmí ní quest, ìgbà tó ń béèrè lọ́wọ́ Wùmí quest pé kí ló pọkọ ẹ̀, ṣe ló lọ sí quest tó lọ sọ pé bàbá ń jà fún placenta, pé placenta ló dìjà wọn àti bàbá.
Yes, that's what Ṣadé tell her.
Ọ̀rọ̀ placenta yẹn àti pé bó ṣe bẹ̀rẹ̀ sí post ọmọ yẹn tó ń lo filter, tó ń lo oríṣiríṣi, làwọn èèyàn wá ṣe sọ pé ọmọ yẹn ò jọ mọ́, ọmọ jọ mọ́, ọmọ jọ gbá, ọmọ jọ àwo, ó jọ yellow shoe, ó jọ.
Ẹ gbàgbé gbogbo ṣé ẹ má jẹ́ ká máa mú ọ̀rọ̀ mọ́rọ̀. A lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀, bí ọmọ èèyàn kan làwa náà, a lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀. Tá a bá ní pé ká fi ti Islam wò, ṣe mọ̀ pé kò dáa, a lẹ́tọ̀ọ́ láti sọ bẹ́ẹ̀.
Ayé onírò ní da, ẹ má máa gbẹ́sìn wọ̀rọ̀ yìí. Tẹ́ bá gbẹ́sìn
Ó náà ni mo wá
Ẹ má bínú, ẹ fi tẹ̀sìn lẹ̀.
ẹ rọra fi Islam àti Christian sílẹ̀.
Ẹ jẹ́ ká fi tẹ̀sìn lẹ̀.
Kí ni àáfàá lọ ṣe níbi òkú Christian?
Wùnmí tó ṣe nǹkan tó mọ nǹkan tó ń ṣe.
Why tí ìyàwó ṣe pé pásítọ̀ Mohbad, bàbá ẹ̀ pásítọ̀ ni?
Pásítọ̀ ni.
Kí ni àáfàá lọ fa orí tán fa abẹ́ sí? Kí là ń ẹ wo, tẹ́ bá tún fẹ́ gbọ́rọ̀ Islamic àbí kíní wọ̀ á lọ fa á lọ ókè.
Ṣé wà ń bẹ́ẹ̀? Ṣé wà ń bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká fi torí ọ̀rọ̀ lọ́rọ̀
Kí ló lọ ṣe? Kí ló lọ ṣe? Why tí ó ṣe pé
Ṣé wà
Ẹ̀wẹ̀, ẹ má bínú, ẹ jẹ́ ká fi ti ẹ̀sìn sílẹ̀.
pásítọ̀?
Kí ni lọ́ọ̀yà lọ ṣe? Ẹni tó yẹ kó kú, bàbá àwọn family ò tí mọ̀ pé ó kú, lọ́ọ̀yà ti wà ń bẹ̀. Kí ló dé tí Wùnmí ò ṣe, tí kò ṣe fún ọkọ ẹ̀ ní last respect by doing this thing? Kí ló dé tí ò ṣe ṣopó?
Báwọn star ṣe ń yọjú ọ̀rọ̀ títí wọn, ó yàtọ̀ sí normal person.
Èmi ò tí ì rí star tó yanjú nǹkan kan bá yẹn rí.
Ó dáa, ó dáa, èmi náà mo lè
Star wo ló yanjú? Ṣúgà, ẹ̀ mọ̀ nǹkan tó wá ṣe ń bẹ̀ yẹn ni.
Bẹ́ẹ̀ sọ̀rọ̀, ẹ jẹ́ kí n dá yín lóhùn.
Wọ́n wọ́ Mohbad, wọ́n lọ fi ṣe kíní, kí ló máa ń pè é, sódà wọ́n á lè sọ pé ọmọ yẹn ló logún, ọmọ yẹn ló logún. Nǹkan tó ń pẹ́ nìyẹn wá síbẹ̀ wá ṣe nìyẹn.
Ẹ sí ń bẹ́ẹ̀ o, ẹ sí ń bẹ́ẹ̀ o, ẹ mọ bó ṣe jẹ́ o.
Júmì, ìwọ tó kó abámẹ́dì lọ sí US, má jẹ́ kára sọ. Ó tójọ́ mẹ́ta, ẹ fi mílẹ̀ sí tèmi o.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè sọ̀rọ̀?
Ẹ ní sùúrù, Yèmí, ẹ ní sùúrù.
Ẹ kúrò lẹ́lé.
Ayé onírọ́.
Ṣé kí sáré dá wọn náà lórí ọ̀tọ̀ sọ pé àwọn pàpà lọ.
Ayé onírọ́ létà o, but nǹkan tí mo ṣáà máa sọ fún yín ni pé má fi tẹ̀sìn wọ ẹjọ́.
Ẹ àfi tẹ̀sí sí pé ẹ jẹ́ káwa náà calm down, ẹ jẹ́ ká calm down.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń side wọn, bẹ́ẹ̀ ṣe bá ṣe jọ support yẹn, ó dáa, ṣùgbọ́n ká má ti torí support tá à ń support yẹn fi gba ẹ̀ṣẹ̀ ọ láti fi twist nǹkan kan.
Ẹ jẹ́ kí n
Ẹ jẹ́ ká ṣe é pẹ̀lú ọkàn tó dáa. Let's be logical about it, let's be transparent about it.
Ẹ jọ̀ọ́, jẹ́ kí n sọ̀rọ̀. Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrò lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ lé.
Yes ma.
Ẹ rà mà. A kú sí mi ní. Ẹ jẹ́ kí n dá sí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ. Kí n fún yín ní for example, nígbà tí Sisi Quadri kú,
Orí bẹ́ẹ̀dì ibi tó wà ní hospital náà ti bẹ̀rẹ̀ sí í ṣòkú ẹ̀ ni àwọn family ẹ̀ ti bọ́ síta tán ti ń sọ nǹkan tó ṣe, bó ṣe ṣẹlẹ̀ kú tó di pé wọ́n kọ̀ rí pé ó kú. Ṣùgbọ́n dé nígbà tí Mohbad kú lódìdí artist tí gbogbo ayé mọ̀, wọn ò máa fídíò ẹ̀ ń bì kankan. Kódà àkànrí fídíò ẹ̀ nínú ilé rárá rárá. Kódà àwọn àfáà tán wá síbẹ̀ yẹn àti lọ́ọ̀yà, ṣé bí wọ́n ní àwọn artist ẹgbẹ́ wọn wà bẹ́ẹ̀, kí ló dé tí wọ́n lè máa fi ara fídíò gbogbo wọn? Wọ́n máa sọ pé Mohbad kú, Mohbad ti kú, Mohbad mu ti kú o. Èèyàn méjì, bóyá méjì àbọ̀ ní ká pé lárí tó dẹ̀ ń pariwo pé Mohbad is dead, Mohbad is dead, Mohbad is dead. Lẹ́yìn ìyẹn, àpadà rí fídíò kankan o. Àtúnfi ibi tán ti lọ sin òkú Mohbad. Kódà ibi tán ti lọ sin òkú Mohbad, wọn kó sí ẹ̀gán lásán. Ìgbà tí wọ́n fi Àfọlábí kú, wọ́n máa ń ṣó òkú ẹ̀ nínú mọ́tò ibi tán gbé sínú pósí ẹ̀ tí gbogbo ayé rí. Wọ́n á máa ṣí ojú Mohbad kí àwọn èèyàn rí ojú Mohbad.
Ẹ nílẹ̀ Yorùbá, ọmọdé ni mí lè sọ́ta Èkìtì ò ṣe rí Èkìtì.
Ìgbà tó Ẹ jẹ́ ká sọ kinní kan fún yín. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ẹ má sọ pé nílẹ̀ Yorùbá ọmọdé ni star ni ó ṣe irú ìyẹn, òun ṣe pé nílẹ̀ Yorùbá ọmọdé. Tọmọ kékeré bá ṣẹ́kú tí òlókìkí lẹ̀ ń sọ mi ṣé ẹ bí àwọn ẹgbẹ́ ìrántẹ̀lé lọ́tọ̀ lọ sí òkú ẹ̀ lẹ́ni tá à ń pè ní star tí wọ́n fídíò ẹ̀ káwọn èèyàn rí. Wọ́n bá fídíò ẹ̀, irú eléyìí tí everybody wá sọ́ọ̀sìn kan ní wọ́n lẹ plaster mọ́ lórí, ṣé ni wọ́n fún lẹ́gbẹ̀ẹ́. Ṣé wọn pé tó bá ṣí ojú ẹ̀ tán bá rí, tó bá ní wound níbi kankan, àwọn èèyàn máa rí. Àárí òkú ẹ̀ náà, kò sẹ́ni tó rí.
Ṣé àwọn tí wọ́n hide kámẹ́rà tó wà nínú ilé lọ́n fẹ́ ṣe fídíò fún yín? Wèrè wọ́n ní fídíò lọ́wọ́. Ó lójú àwọn tó ń send fídíò sí i.
Nǹkan tí èmi kàn mọ̀ ni pé
Ìyá Ifáfúnmi, màmá Ifáfúnmi Láyọ̀, ṣé ẹ mọ̀ pàgbàlagbà lẹ́yìn?
Wèrè wọ́n ní fídíò lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Jìnnìjìnnì níbi ọ̀rọ̀ pé kéèyàn kú, ẹlòmíì ò máa lè rọ́pọlọ rò. Ṣe rí i nígbà àtìlẹ́yìn tó kú rí ládùúgbò tó ṣe pé àwọn àgbàlagbà ganan sọ pé ọmọkọ́mọ tó bá mú ẹ̀rọ abánisọ̀rọ̀ ẹ̀ jáde, nǹkan báyìí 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 ló máa rí fún un.
Ìyẹn yàtọ̀, àdókò àdúgbò nìyẹn.
Wọ́n wá sọ fáwọn pé kọ́ máa mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ jáde ni.
Àwọn lè máa ṣe nínú wọn ṣe
Àdúgbò nìyẹn.
Wọ́n sọ pé káwọn máa mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ jáde ni.
Yes ma.
Ẹ má bínú, Wùmí ò ní jìnnìjìnnì kankan because
Sísà mi, òkú àdúgbò nìyẹn.
Please, ní sùúrù.
Òkú àdúgbò nìyẹn sà.
Jẹ́ kí ọ̀rọ̀ máa béèrè lọ́wọ́ wọn bẹ́ẹ̀ yẹn.
Òkú eléyìí, ẹ jẹ́ kí n má ṣàlàyé fún yín.
Ah, Bí sísá ẹ farabalẹ̀ rárá, ẹ rí bẹ́ẹ̀ rí bí ìyá àgbàlagbà ṣe ń sọ̀rọ̀.
Òkú eléyìí. Ṣé rí òkú eléyìí?
Ẹ má bínú, ọ̀rọ̀ yẹn kámílà, gbogbo yẹn sọ̀rọ̀ yẹn, ó dùn mí gan ni.
Ṣe rí òkú eléyìí mà, òkú àgbáyé ni. Ń bí àgbáyé lórí ìdébà tó náà fẹ́ mọ kú tó pa Mohbad. Tó bá jẹ́ pé wọ́n rí òkú ẹ̀, wọ́n ṣàlàyé immediately pé àbá bàbá ló ṣe, òun àtìyàwó ẹ̀ ló ń jà, ó lọ fẹ̀yìn ṣubú ni. Ṣé ẹ understand? Àá ti gbàgbé nípa pé wọ́n ṣe Mohbad àbí wọ́n ṣe Mohbad. Wọ́n ti mọ̀ pé accidentally ni. Kò síyàwó tó lè máa bọ́kọ̀ ìjà kó lè fẹ́ papọ̀ kọ́kọ́ kó máa lọ lẹ́yìn téèyàn bímọ fún.
Á dáa fún yín mà.
Bọ̀ tó bá jẹ́ pé immediately yẹn, ah, wọ́n ń jà ní o, ẹsẹ̀ kan yọ̀ níbi step, ó kàn ṣubú ni o, accidentally ni. Wọ́n ti parí gbogbo everything. Tẹ́ bá mọ owó táwọn èèyàn ná, ẹ wo wàhálà tẹ́ ń ṣe mí gan lénìí. Nígbà tí mò ń ṣe live mi, mo ti sunkún lórí live mi lénìí nígbà tí mò ń gbọ́ orin Mohbad hàn. Nígbà tí mò ń gbọ́ orin ẹ̀, mo ti sọ ẹkún lórí live mi lénìí. Ẹ wo wàhálà táwọn èèyàn ń ṣe. Lágbára Elédùmarè, nǹkan tí mò ń sọ ní nísìnyí pé bí irọ́ bá lọ fógún ọdún, òtítọ́ máa lè bá lọ́jọ́ kan. Bí ìjọba gan ò fún Mohbad ní justice, kò sí bó ṣe lè ṣe láyé. Mohbad, àṣírí ẹni tó pa Mohbad á padà tú. Ẹnìkan kì í ṣe ibi kó má gba ẹ̀san ẹ̀.
Ẹ̀hẹ́n, màmá, ẹ jẹ́ kí ṣé mo lè sọ̀rọ̀ díẹ̀? Mo fọwọ́ àtọmọdé.
Bẹ́ẹ̀ni, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Ṣé wá rí mo like bẹ́ẹ̀ ṣe ń gbé ọ̀rọ̀ yìí, màmá. Ṣé ẹ mọ̀ pé lóòótọ́ ẹni ó yẹ kó tètè sọ̀rọ̀ pé ó bá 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 ló ṣẹlẹ̀ bọ́ tí ò bá kí ń ṣe òun ló ṣe, kí lẹ fẹ́ kó sọ?
Tí ò bá, ẹ máa gbọ́ mà.
Ọmọ tó ṣe é pé ẹ má gbàgbé, màmá, ẹ jẹ́ n sọ̀rọ̀ díẹ̀, ẹ jọ̀ọ́. Mo fẹ́ máa pè yín grandma torí pé mo mọ̀ pé ti dàgbà, bí mo ṣe máa ń pa àwọn tó bá ti dàgbà nìyẹn.
Ẹ kò sí wàhálà, grandma náà ni mí.
Ṣé mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, tó jáde síta tó ní wọ́n ti pa, òun ló mọ nǹkan tójú àwọn méjèèjì ti rí látìgbà kan ti ń fẹ́ra nígbà tó wà ní 14 years. Òun ló mọ gbogbo kàbá, òun ló mọ gbogbo àwọn nǹkan táwọn alágbára lè ṣe.
Ẹ máa gbọ́.
Ẹnu ẹ̀ gan, ẹ̀rù gan lè máa ba òun gan.
Ẹ máa gbọ́, ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan fún yín. Ó ní wọ́n ti pa. Ṣé rí èmi tẹ́ ṣe rí mi tí mo ṣe jókòó yìí, mo gbà kí n kú torí òótọ́ dàn kí n máa hide sẹ́yìn kankan.
Babaláwo Ẹ má gbọ́ ìyá mi.
Ẹ wá rí pé ẹ máa rí pé lẹ́yìn ìgbà tí ìjà òun àti bàbá yìí bá parí, tí gbogbo ẹ̀ lọlẹ̀ bó ṣe yẹ kó lọlẹ̀, ẹ máa rí pọ́nmọ yẹn máa ó máa jà.
Ìyá mi. Ìyá mi. Ìyá mi, jẹ́ kí n sọ kinní kan fún yín. Tí ìjà Wùmí àti bàbá bá parí, àti ìyá Mohbad bá parí, kódà kò lè rìn lóṣù 2 tí bàbá wọn á ti kú. Tí ìjà wọn bá parí tọ́jọ́ rẹ́, kò sí ọjọ́ tó ti sọ lè farahàn láyé. Bàbá ò ní lè gbé oṣù 2, agídí ní bàbá gan fi máa lo oṣù kan lórí ilẹ̀ tí bàbá ti kú. Wá padà pa ni, torí tí ọ̀tá bá jọ rẹ́ from there, secret ikú tó pọ̀ ọmọ yẹn á fẹ́ leak sí lọ́wọ́. Ṣé àwọn tó ń hide tí wọ́n fẹ́ kọ́ mọ ikú tó pa á? Àwọn náà tí wọ́n tí secret máa leak fún bàbá, bàbá máa pariwo síta. Ṣé mọ̀ pé oríṣi ibi tí bàbá dé báyìí, bàbá gbọ́dọ̀ sọ pé òun ò ṣe justice for Mohbad mọ́.
Bọ́ ṣe mọ̀ pé bàbá màmá grandma, mo mọ̀ pé Èkìtì nìyí. Ṣe mọ̀ pé Èkìtì, mo ti bá wa ṣe. Ìyá mi lè Èkìtì, bàbá mi ò ṣe Èkìtì, ọmọ Èkìtì náà ni mo lè sọ. Ṣe mọ̀ pé Ṣe mọ̀ pé a ní authoritative words, a ní ohùn wa le, ohùn wa lágbára.
Ọmọ Èkìtì náà ni.
Ọ̀rọ̀ wa dẹ̀ máa ń le, a dẹ̀ máa ń dúró gan, tó ṣe pé kò sí nǹkan t' anybody lè sọ, a máa dúró tán. Ṣé mọ̀ pé nígbà míì ìwà yẹn kò kí ń ran nǹkan lọ́wọ́, ó máa ń ba nǹkan jẹ́ sí wọn.
Ní tí ẹni tí ò bá ti lo ìwà yẹn ní right way.
Àǹtí, Níbo ni àǹtí, níbo ni bàbá ti ráyè béèrè authoritatively question lọ́wọ́ Wùmí?
Bẹ́ẹ̀. Ẹni sùúrù. Bàbá Bàbá ẹgbẹ́ tí ẹ jẹ́ ká gbé ti bàbá sẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹ jẹ́ máa bọ́rọ̀.
Tẹ́ ẹ sọ yìí gan. Ẹ má gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ má gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Distract wa. Ẹ ní ní question tí mo fẹ́ bi léèrè.
Ẹ ara ẹ náà inú nǹkan kan Ẹ má jẹ́ kí n gbàgbé nǹkan tí mo fẹ́ sọ.
Ìyá mi, Ìyá mi, ìyá mi, ìyá mi o, ìyá mi, ẹ jẹ́ kí n fún yín lẹ́sìn ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Ṣe rí, ẹ jẹ́ kí n wá sọ kinní kan fún yín. Tí Èkìtì bá ti ń lo agídí tó lòun ò ní gbà, àjẹpọ̀ right ń bẹ̀ ni. Èkìtì tó bá ti ń lo agídí lórí nǹkan tó right lé, tí ò dẹ̀ rí òtítọ́ yẹn mú jáde, tó padà wá yọ̀ǹda ara ẹ̀ sílẹ̀, ọmọ àlè Èkìtì ni. Ṣé ń gbọ́? Èkìtì á rí pé òun takú tí.
Bàbá ò ní back down, bàbá ò ní back down because bàbá ò ń ṣọmọ àlè. Ẹ jẹ́ kí n parí ọ̀rọ̀ tí mò ń sọ.
Ẹ jẹ́ kí n sọ fún yín, ńgbà tẹ́ sọ wípé nǹkan tẹ́ sọ ni ẹni tó bá padà ń lo agídí tó jẹ́ pé agídí yẹn ò make sense.
Ẹ sì jẹ́ kí n sọ̀rọ̀ tí mò ń sọ. Nígbà tí bàbá fẹ́ mọ justice nǹkan tó pa ọmọ ẹ̀.
Ok, ó yẹ sọ sọ̀rọ̀.
Bó ṣe mọ̀ pé pẹ̀lú àṣà wa, pẹ̀lú ìjọba wa, ṣe mọ̀ pé kò lẹ́tọ̀ọ́ fún wa láti sọ pé ẹni báyìí ló pa ẹni báyìí, tá a dẹ̀ wà ń bẹ̀, tá a dẹ̀ mọ̀ pé ẹni yẹn ló pa. Ṣé mọ̀ pé ó yẹ ká fi ọgbọ́n tó títí tá a fi máa rí di ọ̀rọ̀ gangan ni, kó má bàa sí agídí kankan tó máa wọnú ẹ̀.
Àǹtí.
Èmi rò pé tó bá jẹ́ pé a fi ọgbọ́n tó débi pé àwọn tí wọ́n wá ń sọ̀rọ̀ gan, a nídìí láti sọ pé èèyàn kan sọ dáadáa, èèyàn kan ò sọ dáadáa. Ṣe rí nínú ọ̀rọ̀ òfin, ẹ jẹ́ kí n sọ òyìnbó díẹ̀. In the police station, anything about reports, either you have accidents or there was a death or there's anything, there will be a paraphrase kind of a report. After that paraphrase kind of a report, there's a deep investigation. They have their own reports separately. The police can write, "Wunmi said this to Prime Boy, this, this." That could be paraphrase. But don't let me deceive you. There's another investigation that is deeper than that, that the police do have. Even anywhere around the world. America, USA, there's a paraphrase. If you have an accident with somebody, they will give you a report. That report might even say you are the one that was on the A side and the other one is on the B side. But the truth is that your insurance will go into the deeper investigation to get the right about what actually happened. Ìyẹn ò kì í ní kọ́nu kọ́ ọ nínú. Ó dàbí pé mi àti yín náà ni a sáré kọ̀rọ̀ fún kankan pé, "Ah, let me quickly write this rough statement and later I'll go back into it and work on it." So kò yẹ ká tàpá sí gbogbo nǹkan tí àwọn òfin yẹn tó ń ṣe. Wọ́n lè sọ báyìí, wọ́n lè kọ́ báyìí. Ṣé mọ̀ pé ó lè má rí bẹ́ẹ̀ nínú ìyí tó wà lọ́wọ́ ọ̀gá wọn?
Ó dáa.
Nǹkan tèmi rí táwa ń ṣe ni pé nǹkan tá a rán ń gbọ́ létí lókè lókè lókè, òun làwa fi ń judge.
Ó dáa, ẹ jẹ́ kí n sọ sí ọ̀rọ̀ yín yẹn, torí òyìnbó tẹ́ sọ lọ yẹn tó fẹ́ lágbára díẹ̀ ju tèmi lọ.
Ọ̀rọ̀ pé tí irú àwọn ìgbé
Òyìnbó tó ń sọ yẹn ò lágbára mọ́ mi.
So ẹ jẹ́ kí n sọ, ẹni sọ, ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa eléyìí tí mo gbọ́. Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ nípa eléyìí tí mo gbọ́ nínú òyìnbó yẹn. Ṣó yẹ yín bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ kí n ṣàlàyé fún yín. Mi kúkú gbowó lọ́wọ́ anybody lórí ọ̀rọ̀ justice for Mohbad rí.